Ọ̀nìrìṣà, ká lọ ṣe kẹ́pẹ́ ń bẹ̀rù fún bàbá wa ẹni ìtàn Ògúnlùsì Ọ̀jájá. Àkókò tó fún gbogbo ọmọ Yorùbá, opportunity tiẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń gbọ́ pé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ò délé Ifẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ní pé ṣé lóòótọ́ Ilé Ifẹ̀ lórísun wa? If you know that you are a Yorùbá man, káàárọ̀ oòjíire bí tó dẹ̀ mọ̀ pé wọ́n pẹ̀lú ọmọlúwàbí tó ń jẹ́, Ilé Ifẹ̀ ní ibà àwọn baba ńlá baba wa ti lọ, orísun wa ni. Ó yá, nílé Ifẹ̀, ká lọ kí bàbá wa Ògúnlùsì Ọ̀jájá. Bàbá tí lóun ṣetán láti gba ọmọ òun lálejò. Bàbá lóun ṣetán láti gba ọmọ òun Sunday Adéníyì Adéyẹmọ, tí gbogbo yín mọ̀ sí Ìgbòho Òòṣà, Májàsọ́lá wa, the Aníyìkáyé general, Akéwèjẹ worldwide. Àlóyá nílé Ifẹ̀ sẹ́ẹ̀, ká lọ ṣe kẹ́ pẹ́ńpẹ́ fún bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ń bọ̀ ní Ilé Ifẹ̀ ní Saturday tó ń bọ̀ iná ní o. Ọ̀la ló bò lójú. Ẹ máa gbọ́ wìrìwìrì, ẹ máa rí dandan wò. Ọ̀la ló bò lójú, ọmọ Adéyẹmọ yóò balẹ̀ gùdẹ̀ sí ààfin bàbá wa Ọ̀jájá Ògúnlùsì, sí ààfin bàbá wa olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, fún ààfin bàbá wa orísun ilẹ̀ Yorùbá. Ìgbòho yóò balẹ̀ gùdẹ̀ sí Ilé Ifẹ̀. Ẹ jẹ́ kájọ túyàyà, kájọ túyàyà jáde síta pé Ìgbòho ń bọ̀. Àtúfẹ́ rojọ́ àwọn ìkà fún àwọn bàbá wa olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. A fẹ́ sọ tó ń dùn wá lọ́kàn fún bàbá wa Ọ̀jájá Ògúnlùsì. A fẹ́ rojọ́ wọn, a fẹ́ rojọ́ àwọn ìkà fún àwọn bàbá wa. Ọmọ wọn ń bọ̀ wá kí wọn láti wá sọ ẹ̀dùn ọkàn ẹ̀ pé ṣé lóòótọ́ lódodo, bàbá, bí ènìyàn bá jáde pé ẹ má pa ìran mi, ṣẹ̀ṣẹ̀ ni that they declare wanted because the olóyè Ìgbòho sọ pé don't kill the Yorùbá anymore, pé Yorùbá yìí ṣe màálù, Yorùbá yìí ṣe ẹran àgbẹ̀, Yorùbá yìí ṣe adìyẹ tẹ̀ ń fà lọ́rùn tú, ẹ má pa àwọn èèyàn mi mọ́. Ó ṣe wá di ẹ̀ṣẹ̀? Ó ṣe wá dógún? Ara èrè ìdí tí ọmọ Adéyẹmọ fi ń bọ̀ nílé Ifẹ̀ nìyẹn. Ló jẹ́ kí mórí ẹ jáde lẹ́nu lẹ́ẹ̀kan pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló fi yé wa pé ọmọ Odùduwà ní gbogbo wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ifẹ̀ òòyè níbi ojú rẹ̀ ti máa wá. Ifẹ̀ òòyè, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ tá a ti dé orísun wa gbẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò mọ̀, akàngbọ́n ní. Ẹjẹ́ àjọ wá délé Ifẹ̀ lọ́jọ́ Saturday láàárọ̀ kùtù, ká ti débẹ̀ látago 7, aago 8. A fẹ́ kí bàbá wa. Bóyá tí gbogbo wa bá lọ, bàbá wa Ọ̀jájá ọmọ pé ó lérò lẹ́yìn, ó lọ́mọ lẹ́yìn, bí onílù yẹn, onílù kẹsẹ̀ máa ń lù á níwọ̀ ẹ̀yìn rẹ̀ wò, Ọ̀jájá wẹ̀yìn rẹ̀ wò, bó o lọ́mọ ogun, bó o lọ́mọ ogun, wẹ̀yìn rẹ̀ wò. A fẹ́ lọ ṣe ẹ̀ ló kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́, kí ìrùkẹ̀rẹ̀ kó di ọ̀kíní. A fẹ́ kí bàbá wa Ọ̀jájá nílé Ifẹ̀. Ẹ wá pàdé ọmọ yín Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Àwa la nílùú, àwa la nílùú o, àwa la nílùú, ee, àwa la nílùú o, àwa la nílùú, torí Ifẹ̀ lórísun àwọn baba ńlá baba wa. Ifẹ̀, if you know that you are genuine, èyí la máa fi mọ genuine ojúlówó ọmọ Yorùbá. Ẹ má pàtàkàtàn, ẹ má béèrè béèrè kí béèrè, ẹ má béèrè omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ní. Wọ́n ní okùn kì í gùgùgùgùgùgù kó má lórísun ẹ̀. Orísun wa nílé Ifẹ̀. Omi yìí tóbi títí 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 kó má ní orísun. Orísun wa nílé Ifẹ̀. Ó yá, ẹ̀yin Èkìtì, ó yá nílé Ifẹ̀. Ẹ̀yin Tọ̀yọ́, ó yá nílé Ifẹ̀. Ẹ̀yin Tẹ̀gbá, ó yá nílé Ifẹ̀. Ẹ̀yin Tọ̀ṣún, tó fi dé Oǹdó, tó fi dé Kogi, tó fi dé Kwara, ó yá nílé Ifẹ̀. Ó mọ̀ yẹ ká rojọ́ ìkà fáwọn bàbá yìí. If you know that you are true real ọmọlúwàbí, ah, Ọlọ́run ṣe kò kàn mí. Wọ́n dẹ̀ pààyàn ní wọ́n pa ìran Yorùbá ní Ìgbómìnà. Ọmọ Yorùbá kan sọ wípé Ọlọ́run ṣe kò kàn òun. Wọ́n lé ọmọ Yorùbá jáde ní Ìgbómìnà nínú ilé wọn.
Wọ́n sọ wọ́n di aláìnílé lórí. Ọmọ Yorùbá ká dẹ̀ dúró, Ọlọ́run ṣe kò kàn mí. Eléyìí tó ka ikọ̀, ṣé àwọn yẹn ṣe jẹ́wẹ́? Ṣé wọ́n ṣe kan ni wá? Ilé Ifẹ̀ láti jọ wá. Ẹ jájọ wá rojọ́ àwọn bàbá, rojọ́ wọn fún àwọn bàbá yìí. Àwọn là ń pariwo lánàá pé àwọn bàbá yìí ṣe títí wọn, wọ́n ti ṣetán láti ṣe títí wa. Ẹ jájọ pàdé nílé Ifẹ̀. Sunday Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀. Ẹ jájọ pàdé nílé Ifẹ̀. Sunday Ìgbòho ń bọ̀ ní orísun Yorùbá. Ẹ jájọ pàdé nílé Ifẹ̀. Sunday Ìgbòho ń bọ̀ ní ilẹ̀ kóòtù òjíire, orísun kóòtù òjíire. Ẹ jájọ pàdé nílé Ifẹ̀, káwá ṣe kẹ́ẹ̀pẹ́ níbẹ̀ fún bàbá wa Ọ̀jájá Ògúnwùsì. Káwá ṣe kẹ́ẹ̀pẹ́ bàbá pé aṣọ yìí yóò ní fàyà. Ẹ wá wo àrà tí àwọn Fúlàní fún ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire dá ní gbogbo Ìgbómìnà. Ẹ̀gbọ́n tí àfàwà yìí sọ, ẹ kú ètò bàbá Èkìtì. Lálẹ́ yìí, àwọn Fúlàní ti tún gbéya ní Kwara, Òkè Ẹ̀rọ lọ́kà, àbí ẹ bá mi kọ́ dáadáa. Lálẹ́ yìí ni o, wọ́n ti tún gbàbẹ̀ Òkè Ẹ̀rọ. Ṣé Òkè Ẹ̀rọ ni àbí Òkè Ẹ̀rọ? Ẹ já lọ sílé Ifẹ̀, ká lọ rojọ́ yìí, ká lọ sọ fún bàbá wa pé ara tí Sunday Ìgbòho fi jáde rè pé ẹ má pa ìran Yorùbá mọ́, tí ìjọba Buhari ní kó mórí wá kó mọ́rùn wá. Ara ń tọ́ Adéyẹmọ sọ rèé pé ikú òjijì ò tọ́ sí ìran Yorùbá, tó fi gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá ẹ̀. Sunday Ìgbòho ló ń fẹ́ ṣe kẹ́ pẹ́ńbẹ̀ fún bàbá ò nílé Ifẹ̀. Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀, orísun gbogbo wa ni. Ẹ jẹ́ àjọ túyàyà, kájọ túyàyà, kájọ pàdé nílé Ifẹ̀ ní ọjọ́ Saturday 23, 23/08/2025. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, orí tẹlifíṣàn láti rí bàbá wa Ọ̀jájá Ògúnwùsì. Ẹ wá wò wọ́n face to face. Ó yá nílé Ifẹ̀ o. Ẹ jẹ́ kí Ilé Ifẹ̀ ó gbàlejò lọ́jọ́ Saturday. Kì í ṣe tógún, kì í ṣe tìjà, kì í ṣe tógún, kì í ṣe tìjà. We want to ask a question and plead to our fathers. Ká bá wa sọ fún ìjọba Nàìjíríà ká gbẹ́sẹ̀ lórí kúrò lórí àkáǹtì ọmọ Adéyẹmọ. Kẹ́lẹ̀ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀ pé ṣé pípa tí Fúlàní pa ìran Yorùbá, ṣé inú bàbá dùn sí ni tí wọ́n yìí fi remain wanted, tí Buhari gbélé ọmọ wọn lórí tọ́lẹ̀ ń wò níran? Sunday Igboho is not a criminal. He did not kill anybody. He did not attack anybody. He always say, "Don't kill my people." Ó yá nílé Ifẹ̀ o. Ẹ jájọ délé Ifẹ̀ lọ́jọ́ Saturday. Ẹ̀yin ará Oǹdó, kò ní rẹ̀ yín, kò ní sú yín. Ẹ jájọ pàdé nílé Ifẹ̀. Ẹ̀yin tèkìtì kété, ẹ jájọ pàdé nílé Ifẹ̀ ọjọ́ Saturday 23/8/2025. Ẹ̀yin tọ̀yọ́, ẹ jájọ pàdé nílé Ifẹ̀ tó fi dé ẹ̀yin tògùn, ẹ jájọ pàdé nílé Ifẹ̀. Ẹ̀yin tòǹdó kọ́, Ilé Ifẹ̀ yá. Ẹ̀rọ máa sọ pé ìlọ́yà oníbodè àpò. Ẹ̀yin ọmọ Yorùbá, Ilé Ifẹ̀ yá. Nígbà tó sọ fún mi lálẹ́, inú mi máa dùn pé yes, yóò tó ẹ̀tún ti kọ́kọ́rọ́ ẹnu àwọn ọ̀tá, yóò gbé àgbàdo hà sí ẹnu àwọn ọ̀tá wa. Ìjájọ lọ náà fi sọ pé iṣẹ́ yìí iṣẹ́ gbogbo wa ni. Ẹjájọ débẹ̀, kájọ fẹjọ́, kájọ rojọ́ àwọn ìka ènìyàn yìí. Ẹjájọ pàdé nílé Ifẹ̀. Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀ o. Ẹ wá pàdé Sunday Ìgbòho Òòṣà ní on the 23/8/2025. Ìgbòho Òòṣà ọmọ aládìgún, ó ń bọ̀ nílé Ifẹ̀, ó ń bọ̀ nílé Ifẹ̀ láti wá rojọ́. Ẹ̀yin náà ti rí ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, Ọ̀wọ̀ mádẹ̀ wọ́n èdè jẹ́ nẹ́dúkẹ́. Ẹ̀ rí tó ṣẹlẹ̀, ẹ̀ rí tó ṣẹlẹ̀ ní palace bàbá wa Èwí Adó, ah sorry, Ọwọ́ Ajérò. Ẹ̀ rí tó ṣẹlẹ̀ ní Ìgbòtì, tó ṣẹlẹ̀ ní Ìkẹrẹ́. Pabambari ẹ̀ yóò ṣẹlẹ̀ ní palace bàbá wa Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ jájọ débẹ̀ ní ọjọ́ Saturday. Ẹ jájọ débẹ̀ ní ọjọ́ Saturday. Kálẹ̀ ní ìfúra o. Gbogbo nǹkan ìgbọ́n níta yẹ ètí àwọn tó fi ìyà jẹ wá ni o. They want to scatter the Yorubas so we won't be able to speak in one voice. They want to use ourselves, our fathers, to scatter the Yoruba land. Bí àwọn dẹ̀ ṣe ń dọ́gbọ́n scatter Kwara ní Ìgbómìnà lọ́wọ́, Wọ́n tún fẹ́ ká máa ṣèrànlọ́wọ́ fún ara, ká máa ṣèrànlọ́wọ́ fún wọn, ká lè máa lò wá láti scatter ara wa. Ẹ ti jájọ lárò àròjinlẹ̀. Èyí tó yẹ ká gbéwẹ̀, ká gbéwẹ̀. Èyí tó yẹ ká gbému, ká gbému. Èyí tó yẹ ká jẹ, ká jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, èyí tó yẹ ká gbéwẹ̀, ká gbéwẹ̀. Èyí tó yẹ ká mu, ká mu. Èyí tó yẹ ká gbéwẹ̀, ká mu, ká jẹ. Àkókò èrè ká pàdé nílé Ifẹ̀, ká kọ́kọ́ rojọ́ ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Ìgbómìnà fún bàbá wa Ògúnlùsì Ọ̀jájá. Ká kọ́kọ́ rojọ́ wọn ní bàbá ilẹ̀ Ìgbómìnà mọ̀ ti fẹ́ dahoro. Àní àwọn Fúlàní ti jí àwọn ènìyàn gbé lálẹ́ yìí ní Ìdọ̀fin, Ayékalẹ̀, Òkè Ẹ̀rọ ní Kwara State. Ṣẹ́túgbọ́, wọ́n tún jí èèyàn gbé lálẹ́ yìí. Ẹ má gbàgbé ọmọkùnrin tó ní wọ́n ní headquarter, wọ́n ní camp. Ṣé ó ń jọra wọn àbí ò jọra wọn? Ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ṣé ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ṣé ó ń jọra wọn àbí ò jọra wọn? Ṣẹ́yìn náà rí àbẹ́ rí? Wọ́n ní àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ta ni o mọ̀ pé àjẹ́ àná ló pa ọmọ tó kú lè níjẹ? The Mahmudas, the Boko Haram, the Miyetti Allah that Sultan of Sokoto is always defending them, and they are buying the Yoruba every blessed day. And some Yoruba will say, "Ọlọ́run ṣe kò kúkú kàn mí, kì í ṣe state mi." Ó ti gbàgbé lẹ́yìn ìtàkùn tó so ìgbé wọn ló so elégédé títí ẹ. Ẹ já lọ Ilé Ifẹ̀, ẹ já jọ pàdé nílé Ifẹ̀ ní on the 23 of this month, ìyá ọ̀túnla. Àti lọ sọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, àti lọ sọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, àti lọ sọ́dọ̀ Olúkẹrẹ, àti lọ sọ́dọ̀ gbogbo ilé Ìbàràpá méjèèjì, àti lọ bẹ̀, àti lọ sọ́dọ̀ bàbá wa Olúkẹrẹ, àti lọ sọ́dọ̀ bàbá wa Olúpọ̀tì, àti lọ sọ́dọ̀ bàbá wa Jèrò. Ó yá, ó yá, ó yá nílé Ifẹ̀ on the Saturday 23/8/2022. No be tomorrow, sir, na Saturday. Bẹ́ẹ̀ ni, ó ṣe confirm ẹ̀ ni. Tẹ́lẹ̀ ọ̀la ló yẹ kó ká lọ, ọ̀la ni, but ó lérè di Saturday ní ẹja pàdé. Èròyà wà wò, èròyà, èròyà wà wò, èròyà májàsọ́là ń ṣe bẹ́ẹ̀bẹ́ ní ilé Yorùbá. Èròyà wà wò, èròyà. Ẹjẹ́ wá wo ọmọ aládìgún one on one with bàbá wa Ọ̀jájá Ògúnlùsì. Àní ilẹ̀ Yorùbá máa rójú, àní ilẹ̀ Yorùbá máa bọ́ kò nínú ìgbèkùn. Ẹni bá ní kí ilẹ̀ Yorùbá wọnú ìgbèkùn lọ, á wọnú ìgbèkùn tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ láṣẹ Olódùmarè. Ẹni bá ní kí àárín wa ó dàrú, kí ilẹ̀ kóòtù òjíire ó mọ̀ ní ìsinmi, irú ẹni bẹ́ẹ̀ tọmọtọmọ, tayátayá, tìdílé tìdílé wọn, wọn ò ní ní ìsinmi. Àmín ní kẹ́ máa ṣe, kì í ṣèpè. Àmín ní kẹ́ máa jù, kì í ṣèpè sà. Ó yá nílé Ifẹ̀ o, ó yá nílé Ifẹ̀, níbi ojú rẹ ti mọ́ wá, ní orísun ilẹ̀ Yorùbá, ní orísun ọmọ kóòtù òjíire. Àní ẹnikẹ́ni tó bá ní òkò pẹ́ ìtúká lòun ó jù sáré ọmọ Yorùbá. Ewé ata yìí tata pọ́n, àṣẹ ni ẹ máa bá mi jùlù lẹ̀. Ewé ata yìí tata pọ́n, irú ẹni bẹ́ẹ̀ a máa ṣe kò ní lákòjọ. Àgánádì nísìmí, irú àwọn bẹ́ẹ̀ ò ní nísìmí. Àti kiri ní pẹ̀ràn jẹ́, yọmọ lọ yọmọ bọ̀ ní tí ò ní rí kó mú wálé. Àṣẹ ni kẹ́ máa bá mi jù kalẹ̀. Nígbà ẹnikẹ́ni tó bá ti ní òkò pẹ́ ìtúká lòun ó dà sí ilẹ̀ Yorùbá torí ìfẹ́kùfẹ́ ara wọn. Gbẹ́wúrẹ́ bá bojú ẹ̀yìn afẹ́ pèfélépè ṣiṣẹ́ ṣiṣẹ́ tán ló gbẹ́wúrẹ́ tí fi ń bá ìyá rẹ̀ lájòkè. Ṣiṣẹ́ ṣiṣẹ́ yóò bá irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó ní káwọn bàbá wa roko, àwọn bàbá wa tìjẹ́ta tìjẹ́rin tí wọ́n roko, tí wọ́n ṣiṣẹ́ tẹ́ná, tó ṣe ohun mèremère lẹ̀ pé ìran Yorùbá kọ́ ló máa jèrè ẹ̀, wọ́n á lọ, wọn ò ní padà wálé láṣẹ Olódùmarè. Wọ́n á lọ, wọn ò ní padà wálé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin ọmọ Yorùbá, Ilé Ifẹ̀ ni, Ilé Ifẹ̀ ò jìnnà, ká lọ láàárọ̀ ká dé lálẹ́, àbí lọ́dọ̀ ọba Ògúnlùsì Ẹnìtàn. Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀ o, Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìran Yorùbá ò ní ládùn, Ọlọ́run yóò yọ wá àdókò nínú ayé wọn sẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní òun ò ní jẹ́ káyé Yorùbá ó tòrò mínímínímíní.
Bí omi àfòwúrọ̀ pọn, adániwáyé yóò máa rú ayé wọn gudugudugudugudu. Wọn ò ní nísinmi ló jẹ́ bẹ́ẹ̀. Wọn ò ní nísinmi. Ọ̀tá Yorùbá ò ní nísinmi. Ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ò ní nísinmi. Ọ̀tá olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ò ní nísinmi. Ó yá nílé Ifẹ̀ o, ó yá, ó yá, ó yá, ó yá, Ilé Ifẹ̀ yá, ó yá nílé Ifẹ̀. Sunday Ìgbòho ń bọ̀ nílé Ifẹ̀ on the Saturday 23, 2005. Ìgbòho máa balẹ̀ gùdẹ̀, á balẹ̀ gùdẹ̀ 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 sí Ilé Ifẹ̀. Mo ti sọ fún yín, mo ní ọ̀rọ̀ mẹ́ta là ń bá bọ̀: the account, the business and embargo, and the number four, that we want to secure our land. Inú mi dùn pé kábíyèsí gan Ọ̀jájá Ògúnwùsì, wọ́n pe meeting kan nígbà tí wọ́n pa àwọn ọba méjì ní ìfọ́náfọ́ṣù Ọ̀rànmíyàn. Ó yá, ibẹ̀ ni Ọ̀rànmíyàn ilẹ̀ yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Wọ́n pa àwọn ọba yẹn ní ìpanáfọ́ṣù, wọ́n fi ìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ò ní bàbá, odidi ọba ìlú wọ́n pa wọ́n. Kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀, we want to discuss about our own security. We want to tell the Nigeria government that we don't need adalu, adalu, dalu. We need a genuine security in Yoruba land that we secure by the Yorubas. Ọmọ ìyá nílé Ifẹ̀, ẹ já lọ sọ fún bàbá wa. Wọ́n ní bá jábá lẹ́ni lẹ́yìn àpọ̀bọ́. Ó yá nílé Ifẹ̀, bí àgùntàn bá mà lẹ́ni lẹ́yìn àpọ̀bọ́ o. Ó yá nílé Ifẹ̀, Ìgbòho ń bọ̀, ọmọ aládìgún ń bọ̀, kàkà kí Olódùmarè ń bọ̀, àníyíkáyé ń bọ̀. Láti wá lọ fún kábíyèsí pé a akọ ìran Yorùbá kọ̀ láti kúkú ẹlẹ́yà àló yá nílé Ifẹ̀. Sunday Ìgbòho máa balẹ̀ gùdẹ̀ sí Ilé Ifẹ̀. Ẹ jájọ wò ó, ẹ jájọ wò ó pé tí Sunday Ìgbòho ò bá dìde, ipò wo gangan ní ìran Yorùbá ò bá máa wà lẹ́nìí? Èrè ìdí tàbí ní ó yá nílé Ifẹ̀ lọ́la nìyẹn. Gbogbo ẹ̀yin state kọ̀ọ̀kan, Ọlọ́run ó gbé ìrànlọ́wọ́ dìde fún yín. Mobilize your people, call. Ìrànlọ́wọ́ ó dìde. Àwa àtèkìtì, ìrànlọ́wọ́ ó tún dìde. Tóńdó, ìrànlọ́wọ́ ó dìde. Ẹ jẹ́ jọ pàdé bẹ́ẹ̀. Orísun wa ni. Thou shall not fear, it's your father's land. Hey, àwọn tèmi náà ti fẹ́ máa yí padà. Ẹ̀rí pé èmi náà ti ń sọ̀rọ̀ bí àwọn Amẹ́ríkànà, Amẹ́ríkànà, mẹ́màríkà. Oh God, ẹ já pàdé nílé Ifẹ̀. Ìkáwọ́ ò lásọ̀ tẹnitẹni gbogbo àgbálẹ̀ Yorùbá. Ẹ já pàdé nílé Ifẹ̀. Ọmọ ẹni wọ́n ní kò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ já pàdé nílé Ifẹ̀. Sunday Igboho is coming. Ta ló tún fi private call pè mí? Máa gbé, kò sí kankan. Mọ̀ ń bọ̀, ẹ má bínú. Hello, bàbá mi, mo wà lórí program. Bẹ́ẹ̀ ẹ máa pè. Ok, mi máa pè yín. Ok, ah, ọjọ́ à ń lọ sílé Ifẹ̀ lọ́jọ́ Saturday lọ kí bàbá Ọ̀jájá Ògúnwùsì, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá. À ń lọ Ìgbòho, Ìgbòho máa balẹ̀ gùdẹ̀ sí Ilé Ifẹ̀ gùdẹ̀. Ilé Ifẹ̀ máa mì tìtìtìtìtìtìtìtì. Ah, ó mì ìgboro, Ìgbòho mì ìgboro títí. Bẹ́ẹ̀ ni, ó ń lọ lé ẹ̀. Ṣé bàbá mi? Yes, ó ń lọ lé ẹ̀. Ó ń lọ sí, ó fẹ́ lọ bẹ orísun ẹ̀ wò. Ẹni ilé bàbá, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ojú ti tọ̀tá, ojú ti tì wọ́n o, ojú ti tì wọ́n. À, mo gbọ́, mo gbọ́ yín. Ẹ jẹ́ kí n gbé lórí kíní. Ó yá, àwọn ọmọ Yorùbá ń gbọ́ yín.
Ó ní wọ́n máa kẹ́kọ̀ọ́ ní àárẹ̀ ló máa mú wọn, àárẹ̀ ara àárẹ̀ nú ló máa pa wọ́n.
Ẹ́.
Àwọn ọ̀tá. Ó di dandan.
Pé wọ́n máa.
Ẹnikẹ́ni tó bá ní Ìgbòho òní rọ́nà lọ. Wọ́n ní náà bàbá ìdíje o.
Yà.
Bàbá ìdíje.
Mo dá yín lóhùn.
Ìgbòho ẹ mọ̀ bẹ́ẹ̀ ìsinmi ní. Ìsinmi ní ẹni abábí níjọ́ Sunday.
Káyì.
Ìsinmi.
Bẹ́ẹ̀ ni.
Ìgbòho bá Ìgbòho ṣọ̀tẹ̀ kò ní ní ìsinmi tó.
Àṣẹ wá, àṣẹgùn.
Àwọn di dandan. Ìsinmi ní Ìgbòho. Ẹ lọ béèrè.
Kábíyèsí.
Ìjọ Sunday ẹjọ́ kínú. Bàbá ìdíje, ìjọ Sunday ẹjọ́ kínú máa ń pè é.
Ọjọ́ ìsinmi ni, ọjọ́ ìsinmi, ọjọ́ ìsinmi.
Ìsinmi ní Ìgbòho, ìsinmi ní Sunday. Ẹni máa lówó gbọ̀gbọ̀n tì í, ẹni máa lówó ní lára, ẹni máa lówó dà láàmú, ó di dandan, kò ní ní ìsinmi tó.
Àṣẹ o, àṣẹ tẹdùmarè, àṣẹ tẹdùmarè.
Ẹ ẹ parí program, ẹ pè mí.
Ok, bàbá mi, ok. Ojú ti tì wọ́n, ojú ti tọ̀tá o. Wọ́n lẹ́ni bá gbógun tọmọdé yẹn mọ́ kò ní nísinmi. Àṣẹ́gun o, àṣẹ ní tẹdùmarè. Bí ẹ ti wí bẹ́ẹ̀ náà ló máa rí.
Ìgbòho Òòṣà ó ń bọ̀ nílé Ifẹ̀. Ìgbòho Òòṣà ó ń bọ̀, bàbá yẹn ló ń bọ̀ nílé bàbá ẹ̀. Ìgbòho Òòṣà ó ń bọ̀. Wọ́n ní wọlé, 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 ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Wọlé, Ìgbòho Òòṣà wọlé, ọmọ aládìgún wọlé, ọmọ Ọ̀ọ̀ni of Ifẹ̀ wọlé, kàkà kí Olódùmarè wọlé, torí pé ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù wọlé. Ó wọ Ọ̀wọ̀, àwọn ará Ọ̀wọ̀ ti dúró lójú ọ̀nà. Mo ní àá, Ọlọ́run dẹ̀ ń fi Sunday Igboho dẹ̀ ń dojú ti àwọn ọ̀tá tó fẹ́ dalẹ̀ Yorùbá rú. We are one. Ọba mi Òdùmarè ò ní gbà fún yín. Ẹ máa kọ̀kọ́ kúkọ lórí àwọn ọmọ Yorùbá, ẹ máa kọ̀kọ́ kúkọ lórí ilẹ̀ kóòtù òjíire. Òdùmarè ò ní gbà fún yín. Gbogbo wa pátápátápátá, tó fi dé Ghana, tó fi dé Togo, dé Benin, Ilé Ifẹ̀ láti lọ Ilé Ifẹ̀. Ẹ̀yin ọmọ tòde òní, onítàn burúkú, onítàn ìranù, tẹ̀ ń darúrú pọ̀ mọ́ ṣàpàtẹ́lẹ̀ ń pàtàn, tẹ̀ fẹ́ dàdàkú dálẹ̀, a ò ní gbà, a ò ní gbà. Ẹ máa rí àrà tá máa dá nílé Ifẹ̀. Oh God, máa kójó dání, ee, máa kójó, máa tẹ̀ tún ya, máa tún ya gbolé bàbá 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 mi. Ìgbòho, ikú ò ní pa ẹ́ o, Sunday Ìgbòho. Àrùn ò ní ṣe ẹ́ o, Sunday Ìgbòho. Wàá gbáyé, wàá gbáyé, Sunday Ìgbòho, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. Àwọn kẹ́ni-mánì wọ́n sọ̀rọ̀ aláìda, ìwọ ṣáà ti fi wọ́n sílẹ̀, máa wò wọ́n níran. Ẹ àbí ẹ̀kọ́, máa fi wọ́n lẹ̀, máa wò wọ́n ran. Kò lè délé Ifẹ̀, kò gbọ́dọ̀ lọ́lé Ifẹ̀, kò gbọ́dọ̀ sígbà iṣẹ́ ilé bàbá ọmọ àmọ́ ọmọ lẹ́rù ni. Ẹ̀yin tẹ́ ẹ lójú tẹ́ ẹ fi rí náà, tẹ́ ẹ ní etí ẹ fi gbọ́ràn, ẹ ní imú ẹ fi gbóòórùn. Ṣé wọ́n ṣe ń pa ìran Yorùbá tó ń jí ìran Yorùbá gbé ní gbogbo ilẹ̀ Ìgbómìnà ní Kwara State? Ó ń dùn mọ́ yín nú, ó ń dùn mọ́ yín nú, ó ń dùn mọ́ yín nú. Ìwà ìlóró, ìwà ìkà, ó ń dùn mọ́ yín nú, ó dùn mọ́ yín nú, kò dùn mọ́ yín nú. Sunday Igboho ń bọ̀ nílé Ifẹ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, most especially àwa tá a wà nílé, ẹ jẹ́ àtúnyàyà túyàyà síta, kábàlẹ̀ gùdẹ̀ sí Ilé Ifẹ̀. Ká wá nítorí kíní làwọn wọ̀nyí fi ń wọlé? Kí ló dé tí wọ́n ń ṣe tí èrò fi pọ̀ báyìí? Ká nítorí bàbá wa olóyè Chief Sunday ọmọdé Adéyẹmọ Ìgbòho Òòṣà ló wá kí bàbá ẹ̀ Ọ̀jájá Ògúnwùsì tó wá rojú àwọn ìka ènìyàn fún un. Ẹ jẹ́ àjọ pàdé mẹ́ o. Don't forget, this is the only hope that we have, the only weapon that me and you that we can proud of it. Àwọn wọ̀nyí fẹ́ bà orísun wa jẹ́ ni. Àwọn wọ̀nyí fẹ́ kí ìran Yorùbá wọn ní orísun wọn ni. We must not allow it to happen. Èrè ìdí nìyẹn táwọn òfin ní bá wọn lọ́wọ́ nínú àwọn tí èèrà tí ò lọ́mọnú. Ilé Ifẹ̀ yá, Ilé Ifẹ̀ yá láti lọ pàdé olóyè Sunday ọmọdé Yẹmọ Ìgbòho Òòṣà, kájọ tó kọ́wọ́ rìn wọnú palace bàbá wa, kákọ́jọ kọ́wọ́ rìn wọnú Oòduà House. Ah, ok, bàbá Oòduà fẹ́ lọ kí bàbá bàbá Oòduà. Mo rẹ́rìn bíi ti bàbá àgbákò. The only hope that remain for the Yorùbá. Bẹ́ẹ̀ yẹn kan bá ń tàn yín, téèyàn kan bá ń tàn yín, tó bá lóun olóṣèlú, ó ń bá yín ti ọjọ́ ìyá yín síwájú ni, ó dẹ̀ yín increase ọjọ́ ìyá yín ni. It is better that we do the right thing in the right time. Tí ìran Yorùbá bá fẹ́ survive on what we have, we must first of all fight for our freedom, total freedom and security, total freedom. Èrè ìdí tí mo fi ń pè tọmọdé yín tàgbà yín pé ẹja jọ pàdé nílé Ifẹ̀ ní on the 23, 23, 23, Saturday 23, kájọ ṣe wá ṣe kẹ́ẹ̀pẹ́ ń bẹ̀ fún bàbá wa Ọ̀jájá Ògúnwùsì. Ìgbòho is coming. Ilé Ifẹ̀ máa mi tìtì. Ọmọ aládìgún kò ní sọ, kò ní rẹ̀. Bàbá yẹn ti gbàdúrà, mo mọ̀ pé àdúrà yìí pọ̀ ojú wọn lé. Ẹni bá ní kẹ́ ẹ lọ kẹ́ ẹ má bọ̀, òun lẹ ní dé bá ń lé. Ẹ má jẹ kí ẹ má jẹ pọ̀fọ̀ lálẹ́ yìí. Á ṣe é ṣe fún wa o. Gbogbo abiyamọ ayé tó bá fẹ́ sùn lálẹ́ yìí, mo fẹ́ fún yín ní kọ́kọ́rọ́ ọ̀rọ̀ kan, kẹ́ẹ̀tì ẹ̀ kọ́kọ́ jókòó, kẹ́ẹ̀ tó kóró tó mú yín lọ, pé nígbà tó le koko báyìí, bó láyé àwọn ọmọ wa ṣe máa rí lọ́jọ́ ọ̀la. Tẹ́ bá tún jí, ẹ tún rò ó pé à Nígbà tá a bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ají tòní, ẹ tún wá rò pé ó rí báyìí nígbà ayé títí yín, bó o ní ó ṣe rí nígbà ayé àwọn ọmọ yín. Èrè ìdí tí èmi àtiwọ́ fi gbẹ́jọ̀jọ ṣùgbọ́n papọ̀ ká sọ pé no to the criminal in Yorùbá land. Àló yá nílé Ifẹ̀, níbi ojú rẹ ti máa wáyé. Ó mọ̀ yá nílé Ifẹ̀, níbi tá a ti máa ní àjọrò pẹ̀lú àwọn bàbá wa pé a ò fẹ́ pípamọ́. That is the only solution. That is the only solution. So I want everybody lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, Ilé Ifẹ̀ ò jìnnà, ká lọ lówùúrọ̀, ká dé lọ́jọ́ alẹ́. Ẹ jájọ pàdé. Wọ́n ní ijó tó bá káni lára, èèyàn máa ń ṣùṣẹ́ ijó ni. Ijó tó bá káni lára, èèyàn máa ń ṣùṣẹ́ ijó ni. Kájọ bá bàbá wa Ọ̀nìrìṣà, ká bá wọn sọ̀rọ̀, ká tó sọ̀rọ̀ pé ká má jẹ́ kí wọ́n kí á kí olóore ó kú sí ipò ìkà. Sunday Igboho stand for the freedom of the Yorùbá race. Kí ló dé tí Nàìjíríà wàá gbé òun sínú àhámọ́? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ló wà bẹ́ẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló wà bẹ́ẹ̀. Àá ṣé inú bàbá dùn sí bí wọ́n ṣe pa ọmọ Yorùbá lọ́sọ̀tọ̀, pa ọmọ Yorùbá lóru ni? Èmi náà kò tí inú wọn ò bá dùn sí wọn ó ti sọ torí Sunday Igboho pààyàn. It did not happen. He did not have case to answer. Sọ ẹjá jọ pàdé nílé Ifẹ̀, kájọ sọ fún bàbá. Mo mọ̀ pé bàbá ọ̀gá máa béèrè pé kí lẹ fẹ́. We be able to tell them that they should release Sunday Igboho account, release Sunday Igboho, leave this man alone, remove your embargo. Embargo wanted tẹ ẹgbẹ́ lórí kì í ṣe property Sunday Igboho, property yìí ni ẹ wá gbé nǹkan yín. Ṣé mo kọ́ àwọn bàbá wa máa ń pòwe kan, wọ́n ní àìrìnpọ̀ ejò ní jọmọ ejò níyà. Ẹgbẹ́, ṣé lóòótọ́ ni? Bàbá ní àìrìnpọ̀ ejò ní jọmọ ejò níyà. Ṣé lóòótọ́ ni pé tí kìnìkan bá ṣáájú, tí kìnìkan bá ṣáájú, wọ́n dárúkọ àwọn bàbá wọn á dárúkọ tó ríṣi méje, wọ́n ní kí àgbà dún máa wọ́ wúru tẹ̀lé wọn lẹ́yìn. Ìyá èèyàn ò dẹ̀ jẹ́ ilẹ̀ Yorùbá àtọ̀. Ìjájọ́ pàdé nílé Ifẹ̀ o. Ibẹ̀ gangan là ń lọ, Ilé Ifẹ̀ òòyè, níbi tí ojú retí mọ́ wá. Prince Ọ̀nàọlápọ̀ Omíyalé Démọ́láwà, Kàkàkí TV, adarapọ̀ ìbọ̀dà mi. Jájọ pàdé ara wa nílé Ifẹ̀ ní ọjọ́ Saturday to say welcome to Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà to the palace of Odùduwà, the Ọ̀ọ̀ni Ọ̀ọ̀nìrìṣà of Yorùbá land, the Ọ̀ọ̀ni of Yorùbá land, ẹni tó ní gbogbo ilẹ̀ Yorùbá ìsojúwa. Ó yá nílé Ifẹ̀ o, ó yá nílé Ifẹ̀. Ẹjá jọ káràmásì kí mọ́ o. Etí àwọn ọmọ Yorùbá wòran ó tó gẹ́ o. Fúlàní ọ̀pá wá tán o. Ìròyìn tá à ń gbọ́ lọ́dọ̀ àwọn ìgbómìnà Kwara State kì í ṣe ìròyìn tó dáa o. Wọ́n dára ń dọ́gbọ́n jẹ́ bọ̀ díẹ̀ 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 díẹ̀. Wọ́n ní kíní kí ṣòbíà ó tó dégbò Olúgànbí là ń ké sí. Ẹ̀yin àgbààgbà lẹ̀ Yorùbá, ẹja dìde. Ẹ̀yin ọ̀dọ́ lẹ̀ Yorùbá, lọ́jọ́ Sátọ̀dẹ̀ kí n ti máa gbóòórùn yín nílé Ifẹ̀. Ẹja jọ pàdé o, torí ẹnìkan, torí ọjọ́ ọ̀la ni. Ó dà lọ.
Kó ọjà, màá máa kó wọn súnmọ́ bẹ́ẹ̀ bó jẹ́ nu showroom bíbá yìí ni màá máa kó àwọn sample sí bíbá yìí so that á lè wà easier. So ohun nìyí tí agúnmu máa pa wà lélẹ̀ tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ dóbò bó ṣe wù yín, àtàgbà àtọmọdé dídólóbò. Ohun tẹ́ nílò lélẹ̀ kò ní side effect. Eléyìí báyìí ti jẹ̀díjẹ̀dí, jẹ̀dí tó ti pa yín lóko, jẹ̀dí tí ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, nǹkan tẹ́ máa lò lélẹ̀. Confirm ní àwọn product yìí. Eléyìí báyìí ti diabetes, ajẹ́bíidán, oògùn diabetes yìí, èyí tẹ́ bá dìde tètè wá rà kó dílẹ̀ o, kó má di pé màá tún wá padà sọ fún yín wípé ó ti tán. Ẹ̀yin tí wọ́n kó wọlé ní kí ọwọ́ bíbá yìí tá kó wọlé recent, 4 days ó tó pápátá, ìbí ló ẹ̀ṣẹ̀ dé. So oògùn diabetes lélẹ̀ fẹ́yìn tẹ́ bá dìde. Ẹ̀yin tẹ́ bá wá dìde ti high blood pressure, òun lélẹ̀, ti BP lélẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, they are all what they are all active. Máa ra káwọn ilé síbi ẹgbẹ́ kan bíbá yìí sí, máa wá small carton kan fi kó sí. So ẹ̀yin tẹ́ bá dìde, ẹ pè mí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá dìde àwọn spiritual item, spiritual store wa ló wà ní angle sálẹ̀ bẹ́ẹ̀ yẹn. Òun ni spiritual store wa wà. Ẹ̀ àti ní store fún oníkálukú, store wig wà, store jewelries wà, store aṣọ wà, kódà African store náà tún wà nínú bíbá ìtóbi gan o, but mi ti ra African food síbi. Àwọn tí mo ta kù kọjá ló wà bẹ́ẹ̀. Bí èyí tẹ́ bá nídìí ọ̀fadà, ọ̀fadà ṣì wà. Èyí tẹ́ bá nídìí èdè, èdè wà. Èyí tẹ́ bá nídìí gàrí, gàrí wà. Ẹ̀wọ̀n bá African food tí mo ní nìyẹn. Epo, èlùbọ́, gbogbo gbogbo semo, poundo yam, àwọn yẹn ti tán àti tàwọn yẹn tán nínú ilé ká tó move sí shop. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan yẹn ṣẹ́yà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ má wòra yín ní ìránṣẹ́ ilé ayé yìí. Ogun ni, ọmọ ológo ló lógo. Ẹlòmíì kọ́kọ́ máa dédé sùn, Kò ní mọ what to do. Ṣe lásán ni. Ṣé wọn pé tí kò bá sú ẹ, wàá wà focus, wàá ní target, wàá dẹ̀ target, wàá bà. But tí nǹkan bá sú ẹ, o ò lè meet up now. Tó bá ti lè sún ẹ wo sísún mi jáde tó gbójú bẹ́ẹ̀, èèyàn ò ní débi tó ń lọ. Gbogbo àwọn kìíní, ẹlòmíràn máa ní pé ṣé gbogbo nǹkan náà di spiritual? Ṣẹ́rí spiritual attack òun ló pọ̀ jù, and there are so many ways tí ogun máa ń gbà fi affect èèyàn, fi jayọ̀ téèyàn dẹ̀ nímọ̀. Ẹlòmíràn kan máa ní pé kàn rùn sóhun, nǹkan tó rùn sí èèyàn kan tó máa ṣe rere nínú ayé ẹ, tó máa sọ ẹ́ déèyàn, tó máa jẹ́ kó wà òkè ni, á dẹ̀ máa rùn sí ẹ. Wàá kàn pé wọ́n bí láì kékeré yẹn jàre, o ò ní mọ̀ pé ibi tí Sátánì ti lúgọ fún wọn nìyẹn. So many ways ni Sátánì máa ń gbà dọdẹ, ló máa ń gbà láti target èèyàn. Ogun wà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló lórúkọ, kò dẹ̀ wá sí bó ṣe wá pọ̀ tó, bógun ṣe pọ̀ tó láyè tí kò sí tí àdúrà kò ṣe kí ni kò ká, kò sí tí pàdúrà ò ká. Gbogbo èyí tẹ bá ṣàtìrí wípé bóyá target kankan ní àbúbọ́ ni, àbákàntì ni, àbáṣetì, àbí ìkórira, promise and fail, anything, anything, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ nídà tí wá, tẹ bá dẹ̀ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, bí sí mi láì bọ́ tẹ bá wá, mo máa gbowó consultation. Àwọn tó bá mi dòwò pọ̀, wọ́n mọ̀ pé yes, sátàtò iyọ̀ dùn, ẹnu ò ṣe é. Kò ẹ̀ṣẹ̀ nígbà tá a bá kọ́ sórí báyìí pé wòlíì ni wá, ìránṣẹ́ Ọlọ́run ni wá, confirm ni. Mo dẹ̀ ń dúpẹ́ fọlọ́run, mo ń dúpẹ́ fọlọ́run. Kò sẹ́ni tó bá mi dòwò pọ̀ níbi spiritual items mi tí wọ́n ò ṣe kíni, tí wọ́n ní testimony ayọ̀, tí wọn ò dúpẹ́ fún Ọlọ́run. Kì í ṣe mímọ̀ ṣe mí náà, àánú Ọlọ́run mo rí gbà. Ẹ̀mí ìṣe àyànjúrò wọnú iṣẹ́ ìránṣẹ́ àfihàn mi ni. So ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́lẹ̀ lò fún spiritual, ẹ má ti sọ pé mo ti máa ń búyàn lórí social media, kẹ́ wá rò bóyá ẹni ara ni mí, ẹni ẹ̀mí lè mí o. Tó bá jẹ́ pé kí n proud of myself, I'm a spiritual person tó gbàsíkì. That is why I have the fear of God. Ẹ lè bá mi níbi ìwà burúkú, ìwà olè, jìbìtì, ṣìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè bá mi bẹ̀. Ṣùgbọ́n tó bá sọ pé kó mú ẹnu bébébébébébé, mo wà available bàjẹ́. Ọlọ́run ò bínú sí yẹn. Bible gan sọ, ó ní ohun tó bá ní ni wàá fi rẹ̀ bí ẹ padà. Ẹnu mi ni mo lè fi gbára mi lọ́wọ́ ìjọba Nàìjíríà, lọ́wọ́ ìjọba tó ń pa àwọn èèyàn. So ẹ̀yin tẹ́ bá need anything fún spiritual items, àwọn pef, àwọn ọjà lóríṣiríṣi, àwọn nǹkan àdúrà jẹ́bidó tó confam, tó yẹ pé tí ẹ bá lò, ẹ mọ̀ pé yes, Jésù lọ́ba. Ẹ rí mi tí mo bá pariwo àṣejẹ́ mi, ẹ̀jẹ̀ Jésù ní ṣẹ́ròbí lásán ni, owó ní kò sí kàn mí. Kò sẹ́ni tó bá mi dòwò pọ̀ tí mi ò ní sọ fún wọn pé ṣó gbàgbọ́ nínú Jésù? Tó bá gbàgbọ́ bẹ́ẹ̀, ẹni ọ̀sẹ̀ tí bá fún ẹ pé yá lọ lò fún kan báyìí, ẹ máa rí títóbi ìyanu Ọlọ́run, nítorí pé kí ni? Ọlọ́run ni Ọlọ́run máa jẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ kan tẹ́ lè lò fún spiritual items, àbẹ́ èyí ò kàn tẹ́ mọ̀ bóyá spiritual ni àbí kò spiritual, gbogbo ẹ̀ ò ṣáà tí ẹ̀ yé yé mọ́. Ẹ kó gbogbo àníyàn yìí tọ̀ Jésù lọ, ẹ kó tọ̀ Jésù lọ. Jésù máa bá yín ṣe, everything máa wà okay. So gbogbo ẹ̀yin tẹ́ bá láwọn nǹkan tẹ́ dojúkọ, ẹ pè mí, ẹ jẹ́ kájọ ṣe kí ni, kájọ fi ẹ̀mí jọ rin ìrìn náà ní agbára Ọlọ́run. Ojú òde ní tiwa, agara ò ní dá wa, ibi oníṣẹ̀lẹ̀ sí wa. Ìbàjẹ́ oníṣẹ́ ọwọ́ ni yín, ìbàjẹ́ oníṣẹ́ oṣù, ìbàjẹ́ business lẹ́yìn ṣe tí gbogbo ẹ̀ wáyé yín mọ́, tẹkọ̀ wá rí pé everything ò lọ bó ṣe yẹ kó lọ, ẹ pè mí kí n fún yín láwọn kan spiritual items tẹ́ máa lò, everything will be fine. Àbẹ́yìn tẹ̀wá jẹ́ tó yẹ pé ó ti wẹṣẹ́ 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 wẹṣẹ́, kò rí èrè iṣẹ́, ìkọ́kọ́ ló wò díẹ̀, kọ́kọ́rọ́ kan ló dì mú, kọ́kọ́rọ́ yẹ̀mí abúlé yín lọ́wọ́, ìdè yẹn máa ṣe kí ni, ó máa já. Ẹni iṣẹ́ tẹ́ bá wẹ̀ pẹ̀lú ìfẹ́ olùgbàlà ní agbára Ọlọ́run alààyè, iṣẹ́ yẹn máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára yín, ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára yín. Oṣù ọ̀nì Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ẹ àbẹ́yìn tẹ̀ wá tí target kankan, ẹ kàn rí ìjákulẹ̀, rí ìjákulẹ̀, àbẹ́yìn lálàkàlà, àbẹ́yìn rọ́wọ́kọ́wọ́, àbí ẹ̀ rí àìsàn àìsàn lágọ̀ọ́ ara yín, àwọn nǹkan tẹ́ máa lò tí gbogbo ẹ máa dópin, gbogbo ẹ̀ ló wà available, gbogbo ẹ̀ ló wà available. Kì í ṣe bíi ti code ti tèmi yóò ṣẹ́rẹ́ lè, ó ti wà nú ẹ̀jẹ̀ ẹ. Kí n wà ní Nàìjíríà, kí n má sí ní ìlú tó tutù wá, tó mọ̀ pé èyí kan máa sọ pé à ó ní nǹkan tó lè kí ọ sickness lò wó running nose ẹ, kì í ṣe bíi tẹ́lẹ̀. Oògùn òyìnbó gan ò lè wo eléyìí. Tó bá wù á wá, tó bá wù á lọ.
Nature body ni, ó ti wà nú ẹ̀jẹ̀. Kí n wà níbi tó gbóná burúkú burúkú, mo máa ní cold. Ẹ̀bùn ni, orí ọ̀fẹ́ ni. Mi ò dẹ́ complain fọlọ́run lẹ́yìn kí n sábà Olúwa ò ṣe é. Tí mo méjèèjì bá dípa, tí bá fẹ́ búlù ẹ̀ bá tí bá yẹ ṣe fún ọ máa ní, "Ah, Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é ni." So yẹn yàtọ̀, mo ṣẹ̀fẹ̀ nìyẹn. So gbogbo àwọn nǹkan tẹ bá need for spiritual items, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Any country tẹ bá wà, bàbá yín send ẹ̀. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù, àníṣe lásán. Gbogbo ipá òkùnkùn lórí ayé wa, ilẹ̀ aláró á gbé wọn mì. Gbogbo agbára Sátánì lórí wa, ní orúkọ Jésù, ọ̀run adáná sun wá, finá palẹ̀ wọ́n mọ́. Àbójúwẹ̀yìn àdírógun mọ́, àwọ̀ wájú àdírógun, àwọ̀ ọ̀tún, àwọ̀ òsì, àdígí ogun mọ́. Níwọ̀nba ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n wá ogun Fáráò tí wọn ò rí mọ́, àwa náà máa ṣe kíni? A máa wá ogun ayé wa àti a ò ní gbúròó wọn mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, ẹ bá mi ṣí ẹ. Ire o.